Bí a bá ń jẹ̀bù, bí a bá ń fi tan ewúrẹ́ yẹ ká o. Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsùn o.
Ọ̀rọ̀ rẹ o, ará mi.
Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o.
Ká lóore máa sọ̀rọ̀ gbogbo tí máa gbọ́.
Ti wà ń bí ànífirú eléyìí sàn o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olúwa ṣeun fún àṣeyẹ ìní ta fẹ́ ṣe fún èèyàn wa náà. Ọlọ́run á bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ọdún náà á jìnnà síra wọn. Ẹ̀yìn òkú òní mẹ́ni o lágbára Ọlọ́run. Ọlọ́run tó ń bá ẹ̀dá gbẹ́rù á bá ọ̀rẹ́ mi Adéláàárín ṣé bá ń jọ, á bá gbẹ́rù o, ẹrù náà ò ní wọ̀ lọ́rùn. Ọlọ́run ò dẹ̀ ní dójútì, ẹ̀rù ò ní bà o, á bá gbẹ́rù. Bó dẹ̀ ṣe fẹ́ lọ náà tó fẹ́ tún lọ ṣàyẹyẹ náà, á lọ láyọ̀, á bọ̀ láyọ̀. Gbogbo ẹni tí ó ní kí ló ń bọ̀ wá ṣe kò ní dé bá wọn lágbára Ọlọ́run. Ẹ ṣé o. Bàbá ìbejì, iwájú tẹ dojúkọ kò ní bàjẹ́, ẹ̀yìn tẹ fi sílẹ̀ náà kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ má sùn o, òkú ọlọ́mọ kò ń sùn. December kẹjẹ́ kó yẹ wá, kó yẹ wá dáadáa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bọ́lọ́run ṣe kọ́ nìyẹn, òkú ọlọ́mọ kì í sùn o. Ẹ ti fi ikú jù mí lọ. Ṣẹ́gun ṣé bá ń jọ ọdún àjìsíra wọn. Ẹ ṣé o, a dúpẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí àwọn ọmọ mi, lórí ọkọ mi tí ó jẹ́ pé Ọlọ́run, tó jẹ́ Ọlọ́run nípè ní on the 30 oṣù tó kọjá, tá a ṣe service of song ẹ̀ lónìí. Àwọn ọmọ tó fi sílẹ̀, kí má rí dààmú lórí gbogbo wọn. Látorí àkọ́bí dé àbígbẹ̀yìn, kí má rí àárẹ̀ lórí ọmọ kankan, kí má rí dààmú. Kọ́lọ́run kó bá mi dá àwọn ọmọ náà sí. Ẹ̀yìn tó fi sílẹ̀ náà kò gbọ́dọ̀ dàrú o lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń bọ̀ lọ́nà kan débi láyọ̀ àti àlàáfíà. Ìta tún lọ ṣe nínú Nàìjíríà, ká débẹ̀ láyọ̀ àti àlàáfíà. Kọ́lọ́run kó dá gbogbo ẹbí náà sí, ká má ráàárẹ̀, ká má rí àtẹ̀yìnkú mọ́ lágbára Ọlọ́run. Kọ́lọ́run kó fàánú gbé wa ró. Orúkọ Jésù.
I mean, orúkọ mi ni Ìdòwú Ṣẹ́nbánjọ, èmi ni second child daddy mi tó kú. Kọ́lọ́run fọ̀run kẹ́ wọn, kí kọ́lọ́run máa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Àwọn ọmọ tó filẹ̀ náà, kí kọ́lọ́run máa wò wá, ká dàgbà, ká má ṣọkú lójijì, ká dúró tọ́jú ìyá wa àti àwọn àbúrò wa tó kù náà. Ó yẹ, ẹ ṣé gan.
Yeah, Banjo, I really sympathize with you. Kò ní kù wọ́ nìkan o. Ẹ̀rù ò ní bà ẹ́. Ẹ̀yìn tán fi sílẹ̀ kò ní bàjẹ́. Ìwọ gan ò ní ṣàìsí, ọmọ ẹ ò ní ṣàìsí, àwọn ọmọ ọmọ ẹ ò ní ṣàìsí. Ẹ̀rù ò ní bà ẹ́. Olúwa dúró tì ẹ́. Iwájú táwọn náà kọjú sí á dára. Ẹ̀yìn tán filẹ̀ kò ní bàjẹ́. In Jesus' mighty name. Amen.
Orúkọ mi ni Adérónkẹ́ Olówópọ̀rọ̀kú. Mo kí àwọn ọmọ olókùú lọ́jọ́ èní pé wọ́n kú ọ̀rọ̀ èèyàn, wọ́n kú ọ̀rọ̀ bàbá wọn. Ọlọ́run á dá wọn sí. Lẹ́yìn ikú bàbá wọn, ilé àti ọ̀nà ò ní bàjẹ́. Ohun gbogbo tí wọ́n ń retí látọjọ́ pípẹ́, Ọlọ́run á fi lé wọn lọ́wọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ kí àwọn mọ́mì wa náà, ìyàwó òkú, wípé àwọn náà wọ́n kú ọ̀rọ̀ èèyàn. Ọlọ́run á tù wọ́n nínú agbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á dúró tì wọ́n. Ọlọ́run ò ní ṣẹ̀rù bà wọ́n lẹ́yìn ikú ọkọ wọn yìí lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ohun táwọn náà ti ń tọrọ látọjọ́ pípẹ́, Ọlọ́run á fi lé wọn lọ́wọ́.
This is Professor Toyin Ajayi Ogundokun. We wish the family of Senbanjo The condolences, and we wish them the best after this ceremony. May the blessing of the Lord be with the family. Olúwa wà pẹ̀lú yín o, ẹ̀yin bàbá dá o. Ah, ẹ̀yin wọn náà kò ní bàjẹ́, gbogbo tí wọ́n ti fi sílẹ̀ kò ní bàjẹ́. Láṣẹ rí ọ̀run.
Sheyi, and I'm one of the member of the deceased wife. Àwa bíbá ẹ láti wá ṣe service of song fún bàbá wa tó kú tó lọ nínú Olúwa. Ó sì yẹ pé àmọ̀ wọn ṣùgbọ́n àmọ̀ ìyàwó wọn as a member of the church, and she's been a good wife, good mother, good auntie. So àwa bá wọn ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ọkọ wọn tó kú, and a gbàdúrà pé kí Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Iwájú tó fi sílẹ̀ kó má ṣe bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ kó má ṣe bàjẹ́. A dẹ̀ gbàdúrà pé kí Ọlọ́run jẹ́ kí ọdún kó jìnnà síra wọn. Gbogbo ẹbí tó ń fi sílẹ̀ náà, a gbàdúrà pé kí Ọlọ́run kó dúró tì wọ́n, kó ṣe ọkọ fún ìyàwó wọn, kó ṣe bàbá fáwọn ọmọ wọn. Ní orúkọ Jésù, gbogbo ohun tó ń fẹ́ Ọlọ́run á ṣe fún wọn. Wọn ò sì ní rógun ibi mọ́ nínú ìdílé wọn. Jésù Olúwa wa.
Ẹ kálẹ́ o, orúkọ mi ni Olúwatósìn Ògúnṣílé, General Secretary Ìjẹ̀bú Association, Washington DC. So a ní ká wá kí àǹtí wa, wọ́n former executive làwọn náà jẹ́ nínú ẹgbẹ́ wa. So a kí wọn kú ti tọkọ wọn. A dẹ̀ gbàdúrà pé Ọlọ́run máa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ní pé Ọlọ́run náà tí kò dẹ̀ kí n fìyàn sílẹ̀, kò ní fi àwọn náà sílẹ̀, àtàwọn àti àwọn ọmọ àti gbogbo ẹbí. Ọlọ́run máa wà pẹ̀lú wọn. So a dúpẹ́, so bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan.
Valentine.
Bàbá. Alẹ́ báyìí.
Báwo ni?
Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Psalm 24.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa bá wa yálé sí mímọ́. Àṣẹ àwọn márìndínlẹ́gbẹ̀ẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ Jésù sọ lé di mímọ́. Olúwa sọ ilé di mímọ́, ilé ìjọsìn mímọ́, Jésù. Olúwa Ọlọ́run àṣẹ, ọba ńlá tí ń fi àṣẹ sọ̀rọ̀, Olúwa bá wa yálé sí mímọ́. Ìmọ́lẹ̀ rẹ̀ Olúwa yóò tọ̀ wá wá lónìí. Rí sí wa Jèhófà, Jésù agbára wa.
Ṣe hallelujah. Fún agbára ńlá yin Olúwa lógo. We shall start our service by singing
Hymn 811. Ta làwọn wọ̀nyí bí ìràwọ̀ níwájú ìtẹ́ mímọ́ tí wọ́n sì dé adé wúrà, ẹgbẹ́ ògo wo lèyí? Níwájú ìtẹ́ mímọ́ tí wọ́n sì dé adé wúrà. Ẹgbẹ́ ògo wo lèyí?
Nínú Olúwa, ẹ jẹ́ ká fi tọ̀wọ̀ wólẹ̀ ní eékún wa. Nígbà tá a lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa níwájú Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ wípé bí àwa bá ní àwa kò lẹ́ṣẹ̀, ó ní kò sí òtítọ́ kan nínú wa. Ẹ máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ wí tẹ̀lé mi nígbà tá a máa ka ìwé orin Dáfídì tó wípé Ọlọ́run ṣàánú fún mi. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ìrònú ọ̀pọ̀ àánú rẹ̀, nu ìrékọjá mi nù kúrò, wẹ̀ mí ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédéé mi, kí o sì wẹ̀ mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi, torí tí mo jẹ́wọ́ ìrékọjá mi ní ìgbà gbogbo ní ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ níwájú mi. Ìwọ, ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí, tí mo ṣe búburú yìí níwájú rẹ, kí a lè dá ọ láre ní ìgbà tí ìwọ bá ń sọ̀rọ̀, kí ara rẹ kí ó lè mọ́ nígbà tí ìwọ bá ń ṣe ìdájọ́. Kíyèsí, inú àìṣedéédéé ni a gbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi. Kíyèsí, ìwọ fẹ́ òtítọ́ nínú, àti ní ìhà ìkọ̀kọ̀ ni ìwọ mú mi mọ ọgbọ́n. Fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, èmi ó sì mọ́. Wẹ̀ mí, èmi ó sì fún ju ẹ̀gbọ́n òwú lọ. Mú mi gbọ́ ohùn ayọ̀ àti ní dídùn, kí àwọn egungun tí ìwọ ti run kí ó lè máa yọ̀. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi, wọ́n kúrò gbogbo àìṣedéédéé mi nù kúrò. Dá àyà titun sínú mi, Ọlọ́run, yóò sì tú ọkàn dídúró ṣe ṣe sí inú mi. Má ṣe ṣá mi tì kúrò níwájú rẹ, kí o má sì ṣe gba ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ mi. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Ní ìgbà náà lèmi ó máa kọ́ àwọn olùrékọjá lé ọ̀nà rẹ, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yí padà sí ọ. Ọlọ́run, gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀, ìwọ Ọlọ́run ìgbàlà mi, ahọ́n mi yóò sì máa kọrin òdodo rẹ kíkan. Olúwa, ìwọ ṣí mi ní ètè, ẹnu mi ó sì máa fi ìyìn rẹ hàn. Nítorí ìwọ kò fẹ́ ẹbọ tí èmi ìbá rú, inú rẹ kò dùn sí ọrẹ ẹbọ sísun. Ẹbọ Ọlọ́run ní ìròbìnújẹ́ ọkàn, ìròbìnújẹ́ àti ìrora àyà. Ọlọ́run, òun ni ìwọ kì yóò gàn. Ṣe dídùn rẹ sí àwọn ènìyàn wọ̀nyí, ìwọ sì mọ odi Jerusalem. Ní ìgbà náà inú rẹ yóò dùn sí ẹbọ òdodo pẹ̀lú ọrẹ ẹbọ sísun àti ọ̀tún ẹbọ sísun. Ní ìgbà náà la ó fi ijó àti ayọ̀ yí pẹpẹ mímọ́ rẹ ká. Àmín. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Láti inú ilé mímọ́ ìwálé àwa ké pè Olúwa. Olúwa, gbóhùn wa, jẹ́ kí etí rẹ kó tẹ́ sílẹ̀ sóhun ẹ̀bẹ̀ wa. Olúwa, ìbá ṣe pé ìwọ ń sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ kí a lè máa bẹ̀rù rẹ. Àwa dúró de Olúwa, ọkàn wa dúró. Tinú ọ̀rọ̀ rẹ lé àwa ń ṣe ìrètí. Ọkàn wa dúró de Olúwa ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ, àní ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ. Àwa ìjọ èké ìgbàlà wa ní ìrètí ní ti Olúwa. Torí pé lọ́dọ̀ Olúwa lé àánú wà, àti lé ọ̀dọ̀ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ dáǹdè wà. Òun ó sì dá wa ní ìdè kúrò ní ẹ̀ṣẹ̀ wa gbogbo láé àti láéláé. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwa tó tẹ̀dó sínú rẹ̀. Torí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ṣàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ, àbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tí ó lé ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni àwa tí ń ṣàfẹ́rí rẹ̀, tí ń ṣàfẹ́rí ojú rẹ̀, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ọ̀nà, kí a gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó sọ̀kalẹ̀ kó wọnú ilé yìí wá. Ta lé ọba ògo yìí? Olúwa tí ó le, Olúwa tí ó lágbára, Olúwa tó lágbára lé ogun. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, àní kí a gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé yìí wá. Kó yà ara àti ọkàn wa sí mímọ́. Gbogbo iṣẹ́ òsì òní kó yà á sí mímọ́. Àyíká àti àyídà kò dì mímọ́. Ta lé ọba ògo yìí? Olúwa ọmọ ogun náà lọ́ba ògo láé àti láéláé.
Ògo ni fún Bàbá, tí fún Ọmọ, àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní
Ẹ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ní ọlá ńlá àti Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, àwa dúpẹ́ dúpẹ́ dúpẹ́, aláyọ̀ àyìn lógo fún orí tẹ́yìn Ọlọ́run ṣe inú ayé wa. Orí kọ̀ọ̀kan, adúpẹ́, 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 àtún ọpẹ́ dá torí pé ẹ pè wá ní alààyè ọkàn lónìí. A fi ọpẹ́ àti ògo fún ọmọ yín. Olúwa, gba ọpẹ́ wa. Lórí orí kọ̀ọ̀kan tó wà lábẹ́ àtẹ́rígbà ní àṣálẹ̀, a mú ọpẹ́ wá níbi àyè ńlá fún Ọlọ́run tó ní ọpẹ́ gbogbo. Olúwa, gba ọpẹ́ wa. Ọpẹ́ tá a mú wá lónìí, Olúwa jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà. Gbogbo wa dúpẹ́ torí pé ẹ̀yin Ọlọ́run tó pa wá mọ́ láì léwu láti bẹ̀rẹ̀ ọdún yìí títí di wákàtí àti àkókò yìí. Ẹ mú wa gbé oṣù mẹ́jọ míì ní ìṣẹ́gun. Ẹ gbé yín ga, ẹ tún mú wa rí ìparí oṣù kẹjọ nínú ọdún náà. A gbé yín ga torí pé a ní ẹ̀rí àti ìdánilójú pé àwọn ọ̀la ọdún náà já. Olúwa, gba ọpẹ́ wa. Ẹ̀mí ọ̀run, ẹ gba ìyìn wa. Lórí ara wa níbi tá lára dé, ta pẹ̀ka dé, ta gbòǹgbò dé, àdúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run jẹ́ èmi ní fún. Olúwa, gba ọpẹ́ wa. Àdúpẹ́ pé ẹ̀jẹ̀ àgbà wí ọ̀fọ̀, ẹ̀jẹ̀ àfitọ̀fọ̀ ránṣẹ́. Ẹ̀mọ́, ẹ gba ọpẹ́ wa. Lórí ìdáwọ́lé wa gbogbo, a gbé yín ga Ọlọ́run tó pọ̀ nípa tiwa torí pé à ń lọ láti pàdé ipá, à ń lọ láti ṣẹ́gun dé ìṣẹ́gun, à ń lọ láì bẹ̀rù agbára ọ̀tàkọ̀tà. Ẹ̀yin Ọlọ́run jẹ́ èmi nínú ayé wa, àbòyí dájú nínú ayé wa. Olúwa, gba ọpẹ́ wa o. Ẹ̀mí ọ̀run, ẹ gba ìyìn wa. A gbé yín ga lórí àwọn èwe, a fi ọpẹ́ fún yín lórí àwọn àgbà, lórí àwọn ọkùnrin, lórí àwọn obìnrin. Ọpẹ́ wa la mú wá ní àṣálẹ́. Olúwa, gba ọpẹ́ wa. Nínú ayé, nínú ìdílé àwọn bàbá wa tó papòdà, a dúpẹ́ pé wọ́n sinmi láyà yín. Olúwa, gba ọpẹ́ wa. A gbé yín ga tó pé gbogbo ohun tó ń fi sílẹ̀ kò ní rí ìdìbàjẹ́. Olúwa, gba ìyìn wa. A gbé yín ga Ọlọ́run tó pọ̀ nípa tiwa tó pé gbogbo ohun tó ń fi sílẹ̀ yóò máa tàtẹ̀síwájú rere. Olúwa, gba ọpẹ́ wa o. Àmú gbogbo ẹ̀bi ẹ̀ṣẹ̀ wa síwájú yín, ẹ̀mú ẹ̀ dáríjì wá. Gbogbo ọ̀nà tá ti ṣẹ̀, tá ti mójú ògo yín bínú, Olúwa, ẹ̀ dáríjì wá. Ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wa tí ò ní mú kí àdúrà wa àti ọpẹ́ wa kó jẹ́ mímọ́ àti ìtẹ́wọ́gbà wájú yín, Olúwa, ẹ̀ dáríjì wá. Ẹ mú wa di òkú sí ẹ̀ṣẹ̀. Ẹ̀mí tí mú ní tẹ̀lé yín, ẹ̀mí tí mú ní jíjí òdodo, ẹ mú ẹ gbé wọ̀ wá. À ń lọ nínú ìsìn náà, à ń lọ nípa àṣẹ yín alágbára náà, ẹ̀mí ẹ̀ máa bá wa lọ. Gbogbo iṣẹ́ ọ̀sìn tá a ṣe lè jẹ́ kó là láti ọ̀dọ̀ yín wá. Gbogbo ẹ̀yẹ ìkẹyìn tá a ṣe fún bàbá wa náà, gbogbo orin wa, gbogbo àdúrà wa, gbogbo ẹ̀kọ́ Bíbélì tá a kà, alágbára náà, ẹ jẹ́ kó ti ọ̀dọ̀ yín wá. Níparí ohun gbogbo, ọpẹ́ àti ìyìn kó jẹ́ ti yín, kí ìbùkún jẹ́ tàwọn ọmọ yín. A ó gbé yín ga títí ayé láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa Ọlọ́run àṣẹ, bákan ṣe tí ń fi àṣẹ sọ̀rọ̀, ìwé tí wọ́n àṣẹ ń bẹ lọ́dọ̀ yín, ẹ̀mú ẹ̀fọ́ àṣẹ gbọ́ àdúrà wa. Níparí ohun gbogbo, ká dìde pẹ̀lú ìdáláre. A ó gbé yín ga títí ayé. Jésù agbára wa. Ẹ ṣe hallelujah, ẹ ṣe hallelujah, ẹ ṣe hallelujah. A tẹ̀síwájú nígbà táwọn máa kọrin nínú ìwé orin wa, Ọba àwọn ẹni mímọ́.
Hymn 72. Ọba àwọn ẹni mímọ́ tó mọ ìyàwó.
Ọba àwọn ẹni mímọ́.
Báwo ni ìbá ti dùn tó?
Oyigiyigi Olúọ̀run, àtọ́bàjáyé ẹlẹ́dàá ògbógbò, gbogbo àgbáyé ìbá mọ rírì rẹ̀. Báwo ni ìbá ti dùn tó?
Oyigiyigi Olúọ̀run, àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo aráyé ìbá mọ rírì rẹ̀. Báwo ni ìbá ti dùn tó? A gbé ọ ga.
Oyigiyigi Olúọ̀run, Àtọ́bàjáyé ẹlẹ́dàá ògbógbò, gbogbo àgbáyé ìbá mọ rírì rẹ̀.
Olúọ̀run.
Báwo ni ìbá ṣe dùn tó?
Ìwọ lọ́pẹ́ yẹ.
Ìwọ, ìwọ, ìwọ.
Ìwọ níyì yẹ. Ìwọ, ìwọ, ìwọ. Ìwọ lọ́pẹ́ yẹ. Ọlọ́run ayọ̀. Kò máa sọ́ba bí rẹ̀. Kò máa sọ́ba bí rẹ̀. Rárá, rárá. Kò máa sọ́ba bí rẹ̀. Ọlọ́run ayọ̀. Ọlọ́run àgbáyé, you are mighty. Ọlọ́run àgbáyé, you are mighty. Ṣẹ̀bẹ́yìn lẹ fojú ọ̀run. Ṣẹ̀bẹ́yìn lẹ fojú ọ̀run. Ọlọ́run àgbáyé. Ọlọ́run àgbáyé. Gbígbéga, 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 gbígbéga. Ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni. You are mighty. Ojú kan olùkọ́ máa pa kan olùkọ́ mi. You are mighty. Torí ṣe bẹ́ẹ̀ lọ ojú ọ̀run ṣaṣọ. Ṣe bẹ́ẹ̀ lọ ojú ọ̀run ṣaṣọ. Ọlọ́run àgbáyé, you are mighty.
Praise the Lord. Hallelujah. Praise the Lord. Praise the mighty Jesus.
Hallelujah.
May we be seated for the first Bible reading. Through 15.
Praise the Lord. Hallelujah. The first Bible reading will be taken from Ecclesiastes 3, 1 to 15. To everything there is a season, and a time to every purpose under the heaven. A time to be born and a time to die. A time to plant and a time to pluck up that which is planted. A time to kill and a time to heal. A time to break down and a time to build up. A time to weep and a time to laugh. A time to mourn and a time to dance. A time to cast away stones and a time to gather stones together. A time to embrace and a time to refrain from embracing. A time to get and a time to lose. A time to keep and a time to cast away. A time to rend and a time to sow. A time to keep silence and a time to speak. A time to love and a time to hate. A time of war and a time of peace. What profit hath he that walketh in the Wherein he laboreth. I have seen the travail which God hath given to the Son of Man to be exercised in it. He hath made everything beautiful in his time. Also, he has set the world in their heart, so that no man can find out the work that God maketh from the beginning to the end. I know that there is no good in them, but for a man to rejoice and to do good in his life. And also that every man should eat and drink and enjoy good of all his labor, it is the gift of God. I know that whatsoever God doeth, it shall be so forever. Nothing can be put to it, nor anything taken from it. And God doeth it that man should fear before him. That which hath been is now, and that which is to be hath already been. And God required that which is past. That concludes the first Bible reading. May the reading and the hearing of His word be blessed.
Glory to the Father, to the Son, and to the Holy Ghost. As it was in the beginning, is now, ever shall be, world without end. Amen.
Please be seated for the second reading of the Bible, taken from 1 Thessalonians chapter 4, verse 13 to the end.
Lesson for the service today shall be seen in the book of Thessalonians, Thessalonians chapter 4, verses 13 to 8. Ẹ̀kọ́ kíkà wa fún ìsìn ọjọ́ tòní, òun ni a ó rí nínú ìwé Tẹsalóníkà. Tẹsalóníkà orí 4, ẹsẹ̀ 13 títí dé òpin. When I start reading with the name of the Father, and the Son, and the Holy Spirit. But I will not have you to be ignorant, brethren, concerning them which are asleep, that you sorrow not, even as others which have no hope. 14. For if we believe that Jesus died and rose again, even so, them also which wake or sleep, we should live together with him. Therefore, comfort yourself together and edify one another, even as also ye do. And we beseech you, brethren, to know them which labor among you and are over you in the Lord. And be at peace among yourselves. Now we exhort you, brethren, warn them that are unruly. Comfort the feeble, support the weak, be patient towards all men. See that none render evil for evil unto any man, but ever follow that which is good, both among yourselves and to all men. Rejoice everyone, pray without ceasing. In everything give thanks, give thanks, for this is the will of God in Christ Jesus concerning you.
Quench not the Spirit, despise not prophesying. Prove all things, hold fast that which is good. Abstain from all appearance of evil, and the very God of peace sanctify you wholly. And I pray God, your whole spirit and soul and body be preserved blameless until the coming of our Lord Jesus Christ. Faithful is he that calls you, who also will do it. Brethren, brethren, pray for us. Greet all the brethren with an holy kiss. I charge you by the Lord that this epistle be read unto all the holy brethren. The grace of our Lord Jesus Christ be with you. Amen. May the Lord bless His word and the hearers in Jesus' mighty name.
Glory be to the Father, to the Son, and to the Holy Ghost, as it was in the beginning, is now, ever shall be, world without end. Amen.
Shall proceed with the next thing.
Jerusalem tọ̀run. Orí mi ìlú mi.
Orí mi ìlú mi.
Ilé mi bí bá
Ilé mi bí bá kú.
Ẹkún
Ẹkún ìbùkún mi.
Ibi ayọ̀.
Ibi ayọ̀.
Ìgbà wo ni?
Ìgbà wo ni?
Wọ́n rojú rẹ̀.
Ojú rẹ̀.
Ọlọ́run mi.
Ọlọ́run mi.
Odi rẹ̀ ìlú mi.
Odi rẹ̀ ìlú mi.
Láti bá ẹ̀ṣẹ̀ lọ́ṣọ̀ọ́.
Ẹ̀ṣẹ̀ lọ́ṣọ̀ọ́.
Ẹkún rẹ̀ dókun yìí. Wúrà ní
Wúrà ní ìtẹ́ rẹ̀.
Ibi ayọ̀.
Ibi ayọ̀. Ìgbà wo ni yóò rojú rẹ̀, Ọlọ́run mi?
Òòrùn kì í ràn níbẹ̀.
Òòrùn kì í ràn níbẹ̀.
Bẹ́ẹ̀ ni kò sóṣùpá.
Bẹ́ẹ̀ ni kò sóṣùpá.
A kò wá
A kò wá ìwọ̀nyí.
Kristi nìmọ́lẹ̀ bẹ̀.
Ìmọ́lẹ̀ rẹ̀.
Ibi ayọ̀.
Ibi ayọ̀. Ìgbà wo ni yóò rojú rẹ̀, Ọlọ́run mi?
Níbẹ̀ lọ́ba mi wà.
Níbẹ̀ lọ́ba mi wà.
Bàbá lẹ́bi láyé.
Bàbá lẹ́bi láyé.
Àwọn áńgẹ́lì kọrí.
Àwọn
Wọ́n sì tẹríba.
Tẹríba fún.
Ibi ayọ̀.
Ibi ayọ̀. Ìgbà wo ni yóò rojú rẹ̀, Ọlọ́run mi?
Rárá ayọ̀ wọn níbẹ̀. Àwọn wòlíì wọn
Àwọn wòlíì wọn
ọmọ aládé wọn.
Aládé Ibi ayọ̀, ìgbà wo ni n ó rojú rẹ, Ọlọ́run mi?
Ibi ayọ̀. Níbẹ̀ ni mo lè rí àwọn àpọ́sítélì.
Níbẹ̀ ni mo lè rí Àwọn àpọ́sítélì.
Àtàwọn akọrin.
Àtàwọn akọrin.
Nínú àbúrà.
Àbúrà.
Ibi ayọ̀.
Ibi ayọ̀, ìgbà wo ni n ó rojú rẹ, Ọlọ́run mi?
Ní àgbàlá wọn ni.
Àgbàlá wọn ni.
Ní àwọn Màtáyà
Ní àwọn Mátà wà.
Wọ́n wọ aṣọ
Wọ́n wọ aṣọ àlà.
Ògo bo ọgbẹ́ wọn.
Wọ́n tẹ̀ wọ́n.
Ibi ayọ̀.
Ibi ayọ̀, ìgbà wo ni n ó rojú rẹ, Ọlọ́run mi?
Tèmi yìí sàtú mi. Tí mo bá kọ
Tí mo bá kọ́
kò sírù yìí lókè. Níbẹ̀ ni mo fẹ́ lọ.
Mo fẹ́ lọ.
Ibi ayọ̀.
Ibi ayọ̀, ìgbà wo ni n ó rojú.
Ẹnì kẹta tí ń ṣe Apostle Búkì Adédèjì, wọ́n bá wa gbàdúrà fún ààbò. Àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run wa gbé yín ga, a yìn yín lógo, a fi ọ̀wọ̀ fún orúkọ yín, a gbé yín ní mímọ́ gíga jùlọ. Ọlọ́run, ẹ gbà ọpẹ́ wa. A dúpẹ́ pé torí pé ẹ̀yin ni Ọlọ́run, ẹ kò yí ipò padà. Ẹ̀yin náà ní lánàá, ẹ̀yin ní lónìí, ẹ̀yin ní lọ́la, ẹ̀yin ní títí ayé. Ẹ̀yin lọ́ba tó dá ohun gbogbo, ẹ̀yin lọ́ba tó ṣe ohun gbogbo, ẹ̀yin lọ́ba tó mú tó ń pa, ẹ̀yin lọ́ba tó jí. Ní orúkọ Jésù, Ọlọ́run, ẹ gbà ọpẹ́ wa. A dúpẹ́ lórí ẹbí tí bàbá wa fi sílẹ̀, pípé látìgbà tí bàbá ti lọ, ẹbí náà ò dàrú. Ikú wọn ẹ ò ṣe ní ikú àkúfà. Ọlọ́run, ẹ gbà ọpẹ́ wa. Látìgbà tí wọ́n ti lọ, wọn ò mú aya dání. Ọlọ́run, ẹ gbà ọpẹ́ wa. Látìgbà tí wọ́n ti lọ, wọn ò mú ọmọ dání. Ọlọ́run, ẹ gbà ọpẹ́ wa. Wọn kò mú ẹnikẹ́ni dání nínú ìjọ, nínú ẹbí. Ọlọ́run, ẹ gbà ọpẹ́ wa. A dúpẹ́ fún ọjọ́ òní tó gbá wa láyé àti láyọ̀. Ọlọ́run, ẹ gbà ọpẹ́ wa. A dúpẹ́ lórí ìjọ Ọlọ́run wípé òkò òkòtúká kò wọnú ìjọ. Ọlọ́run, ẹ gbà ọpẹ́ wa. A dúpẹ́ pé ẹ mú wa wà láyé, a rí ọjọ́ òní fún ìsìn ẹ̀yẹ tí a ṣe fún bàbá wa, igbó bá gbogbo wa ní ayọ̀ àti àláfíà. Ọlọ́run, ẹ gbà ọpẹ́ wa. Ohun ọpẹ́ wa kó má ṣe kan Olúwa, ẹ ṣe wa ní títí lọ́pẹ́. Jésù Olúwa wa.
A dúpẹ́ fún wákàtí àdúrà yìí, Olúwa, ní orúkọ Jésù lónìí, Olúwa wa gbọ́ tiwa. Ìyá wa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù, gbogbo ọ̀nà kọ́nà yìí tá a ti ṣẹ̀ àbí ìránṣẹ́ náà tá à ń ṣe service of song fún lónìí tó ti ṣẹ̀ tó lè fa ìdíwọ́ àbí ìdènà fún ará ilé wọn, lórúkọ Jésù, Olúwa wa dáríjì, ẹ̀mí mọ́ wa dáríjì. Ẹ̀yin lẹni gbogbo agbára ní ìkàwé ní wákàtí wa wá ń tọrọ fún àánú fún gbogbo àwọn ọmọ tó ń fi sílẹ̀ àtìyàwó àtẹbí àtàrà wọn. Olúwa bá mi ṣàánú fún wọn, ẹ̀mí mọ́ bá mi ṣàánú fún wọn ní orúkọ Jésù. Olúwa bá wà pẹ̀lú gbogbo wa. Àwọn ìjọ náà di ọwọ́ rẹ, Olúwa dìjọ rẹ mú gbogbo àwọn tó ń wá síbí lónìí ní orúkọ Jésù, tó bá ní ọ̀nà kọnà táwọn náà ti ṣe tó lè kó bá ìrìn àjò wọn lónìí, Olúwa wá dáríjì, ẹ̀mí mọ́ Olúwa wá fọ̀ wá mọ́, Olúwa wá sọ wá di tìrẹ, Jésù agbára wa.
Ọlọ́run ní orúkọ Jésù. Ayérayé ní orúkọ Jésù. Ọba àwọn ẹni mọ́ ní orúkọ ọpẹ́ wa. Nítorí pé ẹ jẹ́ kí ọjọ́ òní kó wáyé lórúkọ Jésù, ẹ gbọ́ ọpẹ́ wa. A yìn ọ́ lórí ọkàn kọ̀ọ̀kan nínú ilé yìí lákòókò yìí lórúkọ Jésù, gbọ́ ọpẹ́ wa. A gbé ọ̀gá lórí gbogbo ìdílé tí bàbá wa ti jáde lórúkọ Jésù, wá gba ẹ̀yìn wa. A dúpẹ́ lórí ọmọ, a dúpẹ́ lórí ara, lórí aya.
A dúpẹ́ lórí ará lórúkọ Jésù Kristi, ẹ máa gba ọpẹ́ wa. Ẹ tó ní ọ̀run àti ayé, bí tá a ti ṣẹ̀yìn, tá a ti ṣẹ̀yìn lórúkọ Jésù wa dáríjì wá. Ìdílé ìdánwò yín, a gbàdúrà fún wọn, Ọlọ́run ààbò lórúkọ Jésù yẹ fààbò yín bò wọ́n. Àti ọkùnrin àtobìnrin, ọmọdé àti àgbà nínú ilé yìí lórúkọ Jésù wọ ẹ fi ààbò yín bò wọ́n. Gbogbo ọmọ tí olóògbé fi sílẹ̀ lọ, ẹ̀mí gbogbo ènìyàn, Bíbélì bẹ́ẹ̀ yóò pamọ́ ní àlàáfíà gbígbé, gbogbo ọkàn tó sinmi lẹ́yìn. Tó bí wọ́n sinmi lẹ́yìn lórúkọ Jésù Kristi, ààbò yín tó dájú lónìí lórúkọ Jésù yẹ sọ̀kalẹ̀ fún wọn. Ẹ̀mí mímọ́ ohun tó ń ṣe kú àkúfà nínú ilé yẹn lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ kó dè wọ̀ fún wọn. Alágbàwí ẹ̀dá ohun tó ń ṣe kí ló tó lè bá ilé yìí wá Ọlọ́run nínú ilé yẹn ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ ó yẹ tilẹ̀kùn mọ́. A gbàdúrà fún aya, a gbàdúrà fún àwọn ọmọ, a gbàdúrà fún gbogbo ìdílé lápapọ̀, ẹ̀mí mímọ́ ikú àfọ́fà ní ikú àkúfà ní lórúkọ Jésù Kristi kó má ṣe ṣẹlẹ̀ mọ́. Ẹ̀mí gbogbo èèyàn ní orúkọ Bàbá àti tọmọ tẹ̀mí mọ́, gbogbo ọmọ olóògbé dọ́wọ́ yín, ẹ̀mí mọ́ lórúkọ Jésù yẹ gbé wọn ró, ẹ sọ wọn di ńlá. Bàbá ọmọ àti ẹ̀ máa ń bàbá yẹn ò lè ṣe fún wọn kó tó lọ. Ẹ̀yin ni Ọlọ́run tí máa ti lẹ́yìn lórúkọ Jésù lè tì wọ́n lẹ́yìn lórí ohun tí wọ́n máa ṣe, ìnáwó tí wọ́n máa ṣe lọ́jọ́ iwájú. Bíbélì bí ó ní ẹ fi àdúrà ara ìgbà padà bíburú ní gbogbo ọjọ́, àfi gbogbo ọjọ́ tí wọ́n máa lò nínú ìrìn àjò yìí, nínú ìnáwó ilé yìí lọ́wọ́ ní orúkọ Jésù ó yẹ rìn kọjá fún wọn. Ẹ̀mí ibi ò gbọdọ̀ ṣẹlẹ̀, ìdààmú ò gbọdọ̀ ṣẹlẹ̀, ẹkún ò gbọdọ̀ ṣẹlẹ̀. Bí wọ́n ṣe máa lọ, bí wọ́n ṣe máa bọ̀ lórúkọ Jésù, ààbò yín kó má ṣe wọ́n wọn. Ojú Olúwa kó máa bá yín lọ. Ìrìn àjò yín dọ́wọ́ yín sí ìlú Nàìjíríà lórúkọ Jésù, kọ́run kó pa ọ̀nà mọ́ fún yín. Bẹ́ẹ̀ ṣe máa lọ, bẹ́ẹ̀ ṣe máa padà, gbogbo ìrànlọ́wọ́ tẹ́ fẹ́ pátá lórúkọ Jésù, ọ̀run á yọ̀ǹda ẹ̀ fún yín. Ìrànlọ́wọ́ tọkàn yín fẹ́ láti ṣe ètò òkú yìí lórúkọ Jésù, ọ̀run á yọ̀ǹda ẹ̀ fún yín. Ibi tẹ́ ò fojú sí fún ìrànlọ́wọ́ lórúkọ Jésù, ìrànlọ́wọ́ á dìde fún yín. Gbogbo ọkàn tó bá yín sàmì pátá lórúkọ Jésù Kristi, ẹ̀ ò ní sọkún. Èyí tó kù tọ́dún yìí máa pa yín lórúkọ Bàbá tọmọ tẹ̀mí, a ò ní pẹ́nikẹ́ni sí. Ọ̀run á súre fún wa. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Jésù agbára wa.
The Lord's Prayer.
Ọba aláṣẹ ní ayé àti ní ọ̀run. Àwa ń sọ ilẹ̀ ìbùkún rẹ lọ́nà wàtọ́ Ọlọ́run wa. Ilé dídán rẹ àti ilé ẹwà rẹ. Kò fún wa ní oore ọ̀fẹ́ láti lè mọ̀ pé bẹ́ẹ̀ ló rí níbẹ̀ torí àlàáfíà tó ń bẹ níbẹ̀. Bàbá ní wákàtí ọ̀yà dúpẹ́ fún àwọn bàbá wa, Olúwa gbọpẹ́ wa lẹ́nu. Àdúrà náà ta gbọ́sùn kẹsẹ̀ lọ́nà àtọ́ Ọlọ́run wa ní orúkọ ti Jésù fàṣẹgbọ́ àdúrà náà. A máa kọrin síwájú, a máa yàn án. Gbọ́ àdúrà yẹn lẹ́dàá wa, Jésù agbára wa.
Hallelujah. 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 Ẹ̀yin Olúwa lógo. Máa tẹ̀síwájú nígbà táwọn máa kọrin nínú ìwé orin.
Sí ànẹ́sí A3. Òkun ni ilẹ̀ dídùn àti ilẹ̀ ẹwà, gba gbogbo là ń sọ tògo rẹ̀, yóò ti dùn tó láti débẹ̀. À ń sọ̀rọ̀ ilẹ̀ bùkún ni.
Àsọ̀rọ̀ ilẹ̀ bùkún ni.
Ilẹ̀ dídùn àti ilẹ̀ ẹwà.
Ilẹ̀
À ń sọ pẹ́sẹ̀ kò sí níbẹ̀. Kò sáníyàn àti ìbànújẹ́. Pẹ̀lú ìdánwò lóde nínú. Yóò ti dùn tó láti débẹ̀. À ń sọ̀rọ̀ orí yìí rẹ̀. Tí a kò lè forí ayé wé. Bó ti wù kórin wá dùn tó. Yóò ti dùn tó láti débẹ̀. À ń sọ̀rọ̀ ìsìnfẹ́ rẹ̀. Tí a bá dá táwọn mímọ́ wọ̀. Ìjọ àkọ́bí ti òkè. Yóò ti dùn tó láti débẹ̀. Jọ Olúwa tíbi tirẹ̀. Káṣẹ̀ mi wáyé fún ọ̀run. Láìpẹ́ àwa náà yóò mọ̀. Bó ti dùn tó láti débẹ̀.
Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Oh Lord, our Heavenly Father, you said you send us the Holy Spirit. Father God, that will touch all men. Father, make our heart to be able to accept the words of today. Come and teach us, Lord. Reduce me, Lord. Increase your presence. In Jesus' mighty name we pray. Amen. Amen. Can we give a clap offering to Jesus Christ? Tá a bá wò pé a wà láyé, a wà láàyè, a wà láàyè wa. Kò ń ṣe nípa agbára àbí nípa mímọ̀ ṣe, ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run tó pọ̀ bí yanrìn. Òun ló pa wá mọ́. It is not because we are clean or that we know how to do it. Because if we were to die because of our sins, I know a lot of us will be gone by now. But our God is so merciful that He kept you and I, and I pray that you will live to enjoy the fruit of your labor. Amen. I congratulate the family of Shebanjo. You might say, what is congratulation in death? Because it is appointed for man to die but once. This is something that we all gbogbo wa la máa kú. A ní fi irú ẹ̀san fúnra wa, à ń tanra wa jẹ ni. Your turn will come and my turn will come. It is only that we don't know when it is. Ṣùgbọ́n Olúwa jẹ́ kí ọdún jìnnà síra wọn. So for anyone that is able to celebrate the life of a family member, I say congratulations. Torí kò ń ṣe gbogbo òkú la máa rí o. Àwọn tó jánu pléènì tó jóná àmọ́. Àbí ní if you know, that was 2 weeks ago, Digozin or whatever his name is, Zegozin. Now they only using DNA to recognize him.
This was a very powerful man that was all over Africa, that was strong enough to be able to confront Putin in Russia. But he died like an ant. Just like that. No burial, nothing. They don't even know anything about him. And so that makes me to wonder, what is life? Kí ni ayé ìgbọ̀n tá à ń pọ́n lé? How do you perceive life? What exactly do you think life is all about? A lot of us, sometimes I happen to be in Nigeria and they were talking about ex-governors and all this, and they're always making a statement that life is transient. Position. Ẹlòmíì máa wà tó jẹ́ pé before you can see him, even they won't let you in the door. They will, you have to sign this, you have to sign that. And the moment they take him out of that office, you'll find him at the bus stop. And people will be walking around him. But to us, because we are alive, because we have it, a lot of us think that it is the position that we have that is life. A lot of us think as the money that we have. And that is why we spend all our time running after money, trying to be rich, trying to make it, something that at the end of the day you will not take with you. A lot of us think that it's our children. Oh, my son is a doctor, my next is a lawyer, this one is this, that one is that. Ọjọ́ tó bá kú, gbogbo ẹ̀ ti parí. So what is life? And when I was searching, and I found some people and they wrote some things about life that I find very humorous, but sometimes some of them are true. Only life means nothing. It is in living life that you make something of it. Bó bá ṣe ń gbé ayé ló ṣe máa ń ṣe nǹkan tó ń jẹ́ ayé. One thing that I want us to understand is that God created man in his own image. He formed us with clay, then he breathed in us. Ó wá mí èémí yẹn sí wa. Tó bá yá, Olúwa sì máa gba ẹ̀mí ẹ̀ padà because it's a loan. But we live as if we own this world. That tomorrow will definitely come. I don't care what you say, how you do it. And that is why we fight and we act like, ah, ah, ní parí àfi tá a bá kú, ọmọjọ́ tó máa kú. Kí là ń gbé tá à ń gbìn? We have made life so important as if that everything about life is who I am. Ah, I am the pastor. You cannot stand and talk to me like that. Who the heck are you? You are going to die and rotten like everybody else. It got to a point in Solomon's life, as rich as he was, with everything that he had, ó wá jókòó, ó wá wo gbogbo ẹ̀ títí tí pé ẹ wà. Wèrè tó wà ń ta yẹn, ṣé ikú tó máa pa ló máa pa èmi náà? Ó wá wò pé ilé ayé yìí asán lórí asán. Ṣùgbọ́n kí nìdí tí Ọlọ́run wá fi dá ayé? Kí ló fi wá dá wa sílé ayé yìí? When you know that you will come in here, you will live, and then you will die. He wants us to understand that this life, this is not what, this is just, we're just passing by. We're heading to where it's called eternity. Bí orin tó kàn sìn, ó ní à ń sọ̀rọ̀ ilẹ̀ bùkún ni, ilẹ̀ dídùn àti ilẹ̀ ẹwà. Ó ní fàájì ibẹ̀ kò ṣe fẹnu sọ, ó ní yóò ti dùn tó láti débẹ̀. We're here for a temporary, where it's eternal, but we're going to eternity, where there will be no time, there will be no age limit, there will be no sickness, there will be nothing. It is just pure joy. But what will be sad is that you have to make a decision that you want to be there. I cannot make that decision for you. You can't even make that decision for your children. The Bible said some things about life that I really want us to understand. If you see James 4:14, only life is like a vapor.
Tá a bá gbé omi kaná sí i, tómi yẹn bá hó, tó bá ró báyìí, gbogbo nǹkan tó ró báyìí á dẹ̀ lọ, ẹ̀ dẹ̀ wá tì. And that is what life is. It's just like a vapor. So if life is like a vapor, then why do we? That is why not the white man says there's a thin line between life and death. It is very easy to be alive one minute and be dead the next. Because that it just comes out and then it's gone. Psalm 103, 15 to 18. Ó ní a dàbí ìràwọ̀ tó jí lówùúrọ̀, ó sì hù, ó láfẹ́fẹ́ sì fẹ́, ó sì rọ̀. Èyí tó wá sọ jù, oníbùjókòó ẹ̀ ò tiẹ̀ wá mọ̀ ọ́ mọ́. Like a flower that just rises in the morning, it grows up and the wind comes and blows it away and it dies. And when it is dead, the seat where it was does not even know that person anymore. And that is death. When I was doing this, I was even closing my eyes to remember my own father. What does he look like? That is the man I was with for almost 50 years, or let me say for at least. And you can't even, ó ní ìgbé ayé àwa ó ló dàbí àlá tí à ń rọ́. And that is what life is. Àwọn bàbá wa tí wọ́n ti gbélé ayé wọn. He lived a life. He did well for himself. He did well for his children. And now he is gone. But there is no amount of prayers that we can say for him tonight that's going to change what he did while he was here on earth. But now it is for you and I to make sure that we change our ways so that whatever it is that we're doing, we will be able to see him again. Because yes, after you die, there's still life after death. The things that are very important to you here will not be important to you anymore. You don't care about cars, you don't care about, but there is a life that you will know this is this person, and he will know that that is that person. So wherever it is, ẹ sọ pé a ó pàdé lẹ́sẹ̀ Jésù, gbogbo wa kọ́ la máa pàdé lẹ́sẹ̀ Jésù. Iṣẹ́, ìṣe àti ìwà ẹ ló máa gbé ẹ débẹ̀. So whatever it is that you are doing, if you hold life so tight now that you think that everything I have, I'm going to keep it, is a lie. The house you live belongs to somebody else. That car, somebody else is going to use it, whether you like it or not. So it is not about when you die or how, but how well you spend your life. It's not about age. Our father did very well, 67, almost made 70. But it's only by grace. It is not guaranteed to anyone. If you make it, fine. And if you are in the 80s, 90s, it is His grace. May God give us long life. Amen. But whatever it is that you are doing that will make you miss that glory, please stop it now. There is a time that is coming. That was part of the second lesson. Only the Lord will come with a shout from heaven. Ó ní gbogbo ojú báyìí ló máa rí o, kò ń ṣe pé wọ́n ní, "Ah, Jésù sọ̀kalẹ̀ ní orí òkè kan níbì kan." No. Ah, in Russia they saw Jesus. No, it says that every eyes will see it. So it is not like, oh, wọ́n ní pé wọ́n sọ pé it's in California. No, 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 no. Only the Lord will come down with shouts, with archangels and archangels, with trumpets blowing, so that we will all hear him. Only all those that are dead in Christ will rise up, and those that are living will join them. So that there is a time that all this life will end. So àwọn tó kú lónìí, wọ́n ti tètè bẹ̀rẹ̀ journey tiwọn ni. They are in the transition period. They are there now, sleeping. You can imagine there are people that have been sleeping for thousands of years waiting on Christ coming. So whether you believe it or not, your time will come. Because anyone that has a beginning will definitely have an end. So, but when it Is that end is what we do not know. Kò sẹ́ni tó mọ̀gbà tó máa lọ. Wọn á dẹ̀ ní kánjú kú. So whatever it is that we're doing, please let us know that the giver of life is God. And that is why in the book of John 10, 10 to 11, only I have come to give you life and to give it abundantly. Ó fẹ́ fún wa ní ìgbé ayé tó tọ́ àti èyí tó yẹ, tó jẹ́ pé bàtà bá parí ayé bíbá yìí, a tún lè bá jọba nígbé ayé kejì. Are you ready to do that? It is not about religion now. Torí when you go to heaven, there's no religion. You can be a Muslim, you can be this, but if you believe in Christ, you will make heaven. It's in the Quran as just as much as it is in the Bible. So don't think that pé àwọn Christian yẹn o. And if you don't believe in anything, whether you like it or not, you will still die. And then judgment will come and don't know what you will say there. So ẹ jẹ́ ká ronú pìwàdà. Ká dúpẹ́ fún ìgbà yìí táwọn bàbá wa gbé. He did very well. At least I named some of his grandchildren. And I thank God Almighty for everything that he did and that he knew Christ before he died. And we will admonish the children to please, whatever it is, every good thing that your daddy has done, to be able to follow in his footsteps. The only thing that he has left are the children. And those are the ones that will come and talk about the daddy. What else do we have to say? For he lived a good life, but now what are we going to say about you? What is life to you? Is it about money? Is it about the abundance of things you have, the kind of car you drive, everything? I was, what's his name? Charlie Boy. He sat down, he said, "Hey, this life funny, oh." He said there was a time he had a motorbike that he would go. He said, "That bike, when I go to London, I take the bike with me." He said, "Now I can't even ride that bike anymore." He's not dead, but he's dead living. If it don't happen, life will happen to you. Age will come. He said that I'm looking at the back, I don't even know where, I can't even, this is something that I live with day and night. But now I can't even do that. So even if you think that you are young now, there'll be a time that you will age. If you read Ecclesiastes 12, ó ní tó bá yá, ọwọ́ ìgan fúnra bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Tó bá yá gan, ẹsẹ̀ gan á máa gbọ̀n, ilẹ̀ gan á máa mú gan lẹ́sẹ̀. And that is just age will happen to you regardless of what you do. So it is time that you know, if you don't have Christ now, please make sure that you have Christ. That is what God wants for you. A lè sọ nǹkan kan nípa bàbá mọ́, wọ́n ti lọ, iwájú tó ń lọ, Olúwa jẹ́ ó dára fún wọn. Àwa tó kù lẹ́yìn báyìí, gbogbo bí ihun bí tó wà lọ́wọ́ wa, Olúwa kó parẹ́. A bẹ̀ gbogbo wa, ẹ jọ̀ọ́, please, if you don't have God in your life, it is time to make a change. Because yes, everyone will die the first death, but there is a second death. Ikú kejì yẹn ni a ní bá wọn nípìn ẹ̀. Because remember when I said that when Christ comes, everybody will rise up, and then there will be a second judgment. And that judgment, if you are not in the book of life, then you will now die. And that is called the second death. I'm trying to rush because it's Wednesday night. I know Thursday everybody has to go to work. So please, if you go home with nothing, ìwé tá nǹkan tá a kà fún wa ní Ecclesiastes, only there is a time and a season for everything. A time to be born and a time to die. So regardless, once you are here, but I am telling you, it is only God that when you work, you are able to eat from it. Life ló ń sọ fún wa yẹn o, ṣe rí ayé tá a wà ẹ́. Ọ̀pọ̀ ń ṣiṣẹ́ tí ò jẹun, iṣẹ́ tí wọ́n ń jẹ o. He got to a point in Steve Jobs' life, one of the richest men, when he was so good that the sickness was so much, he would say that he would rather give up all the money he has just to have good health.
And here you are, you have good health, but you're running to get the money that Steve Jobs had. What is life? The definition of life, you are the one that can actually define life the way you want it, but life without Christ will be full of crisis. That will not be our portion in Jesus' name. I thank you and I congratulate the Shebanjo family once again. May the Lord keep the family together. Our daddy is gone, but yes, there's still another daddy that is there with you. So wherever you are missing him, the Lord will fill that space for you. Everyone that will bring joy, happiness to this family, the Lord will send them to you. If there is anything that the family lacks while the father was alive, I pray that the Lord God Almighty will meet you all at your points of need. And for everyone celebrating with this family, I pray that your life will not be shortened, that you will live a fulfilled life. It shall be well with you all. Let us pray. Daddy, we thank you, Lord, we bless you. We honor you, we glorify you. You are the Word, Father God Almighty, you, the Word that became the light of men, the Word that came into our lives, Father God Almighty. Daddy, the little that we can speak today, Father God, let it grow into oak trees, Lord. Continue to teach and direct us. We bless your holy name. In Jesus' mighty name we pray. Hallelujah.
Good evening, everyone. Mr. Segun Omotayo Senbanjo was born to a family of Mr. and Mrs. Samuel Kubabi Senbanjo, the Are Ago of Ijebuland, on Sunday, 30th March, 1956, in Ibadan, Oyo State. At the age of 6, he was taken to Lagos State by one of his uncles, where he started his primary education at St. Luke's Primary School, Ebute Metta, Lagos in 1963. He continued his education from then on. He returned to Ibadan, where his parents were in 1969 and in 1970. He joined Agbaje Commercial Enterprises, a printing press at Liberty Stadium Road, Ibadan, where he learned his printing press expertise and graduated from the profession in 1977. And in 1979, he went back to Lagos to join Daily Times of Nigeria to work as a graphic designer, artist. He was there for 3 years, and in 1982, he left Daily Times of Nigeria for Concord newspaper, also as a graphic artist till 1986. Also worked for Newswatch Communication Limited as independent contractor for their weekly magazine. Then he started his own printing press company where he called Sunday Banjo Commercial Enterprises. As a professional printer, he has done a lot of remarkable jobs for individual companies in state in Nigeria. Then he created a second company named Dashes Investment Limited. Thank you all for listening. God bless you all for coming.
We have anyone that wants to recognize our late father, grandfather, Mr. Segun Omotayo Senbanjo? Because of time, like I said, we should limit it to three men and three women. So by show of hands, please, if you have anything to say about him. Yeah, your family, so then you're gonna, anybody from the men? Okay, all right, then I guess you can come on and say something about that.
Praise the Lord. Praise the Lord.
Hallelujah.
Like Pastor said, we should be celebrating Daddy's life. Daddy was a man of high integrity, very hardworking. I want to tell you that everybody that met him met a very good guy, a very good man that he likes to share his love with, leaves a very good impact, a very loving impact on everybody's mind. After you see him, you leave him, you feel like, oh, when is next time am I going to see him? You know, whatever he's done, whatever he's doing, he leaves a very good integrity with the person, wherever he's at, whatever he does. He's very concerned about his integrity, the way people perceive him, and the way he walks and whatever he does.
He tries to put perfection to it. He's a loving father, loving husband, loving person to his community. I can't say everything, but God knows, and everyone has received a very wonderful man. I pray that the angels in heaven continue to rejoice and praise God, and I'm sure he's amongst the people celebrating God and the work of God.
Amen.
So I'm just going to head on to the vote of thanks, if that's okay. Or no?
No, you're going to give us some time. We're going to get to that.
Anybody else?
You don't want to come back, don't rush us now.
Okay, then, okay.
We're in Russia's land here.
Yes, sir.
Thank you.
All right.
Anybody else has anything else to say?
Hello, everyone. Yeah. This man we're all speaking of is my father, and I'm his second son, second child, actually. We had a lot of differences. We had our differences a lot of times because he tried to reach out to me. I couldn't get to speak to him.
That's all right. Yes. All right. And so at this point,
I'm going to use this opportunity to tell everybody that no matter what we're going through in life, no matter our situation, no matter our differences with anybody, just know that God loves us, and our parents has wisdom. They are always trying to give us wisdom. And like I said, that is a man of integrity. He would never accept anything less substandard from anybody, from any of his children. Either we was going through a time of his life that, you know, we all have a moment where we feel like we know best, you know. We give glory to God because he's alive, he's strong, he's healthy. Talk about it though. So his pain is that, you know, Daddy tried to reach out to him and he missed the call. So before God called him, they were having a little differences. And, you know, let's all try to remember that our parents will always be our parents, and they want the best for us, no matter what it is and how you may perceive it. They know better than you, we the children, just like our Father in heaven knows better. He knows our today, knows our tomorrow, and everything that's going to happen in the future.
Thank you so much.
Yes.
God bless you. We will urge the family now to go in the back and bring their thanksgiving before God. So, yeah, you can bring it.
Ayé lájò ọ̀run nílé wa. Àti pọ́ní àwa jẹ́ o. Ayé lájò ọ̀run nílé wa. Gbogbo ewu ló dúró yíká wa lọ́jọ́ gbogbo. Ẹ̀kún ló ní ẹ̀rín lọ́la. Ayé lájò ọ̀run nílé wa. Wàhálà lágbà ṣetán. Ọ̀dọ́ tó ti parí. Èbúté jíjí rere ní ọkọ rẹ̀ ti kàn sí ilé. Babalọ́pẹ́ ìtọ́jú rẹ̀, babalọ́pẹ́ Àwọn pàdé létí odò, fẹsẹ̀ áńgẹ́lì ti tẹ̀. Tó mọ́ dára bí kírísítálì, fẹ́ràn ìfẹ́ Ọlọ́run. Nílẹ̀ wí. Àwọn pàdé létí odò, odò dídán, odò dídán ọ̀nà. Bẹ́ẹ̀ làwọn mímọ́ lẹ́bàá odò tó sọ̀rọ̀ báyìí tẹ̀lé. Dàńtó dé odò dídán ọ̀nà. Àwọn olùtẹ̀rù àgbàlẹ̀. Jésù yóò gba ẹrù ẹ̀ṣẹ̀ àwọn tí yóò dé ládé. A ó pàdé o. A ó pàdé létí ọ̀nà. Odò dídán, odò dídán. Aláṣọ fẹ́lẹ́lẹ́. Gbogbo ẹbí Mr. Ṣẹ́gun Ọmọ́táyọ̀ ṣe bájọ́. Wọ́n gbẹ̀yìn bàbá wọn. Aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́. Áńgẹ́lì tó gbé bàbá lọ sọ́run rere. Aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ fẹ́lẹ́lẹ́. Áńgẹ́lì tó gbé bàbá lọ sọ́run rere. Ayọ̀ ayọ̀ lé o. Ayọ̀ ayọ̀ lé o. Ọjọ́ wa bá pàdé o ní Paradísè. Ayọ̀ ayọ̀ lé o. Ayọ̀ lé o. Ayọ̀ ayọ̀ lé o. Ayọ̀ ayọ̀ lé o. Ayọ̀ ayọ̀ lé o. Ọjọ́ wa bá pàdé o ní Paradísè. Ayọ̀ ayọ̀ lé o. Ìlé wa níbẹ̀ ìyè tí kì í tán. Ayọ̀ ayọ̀ lé o. Ìmọ́lẹ̀ ń bẹ níbẹ̀, ìmọ́lẹ̀ ayérayé. Ayọ̀ ayọ̀ lé o. Ọjọ́ àbábà ní paradísè. Ayọ̀ ayọ̀ lé o. Jésù ti jọba. Jésù ti jọba. Bàrá yé fẹ́, bàrá yé kọ̀. Jésù ti jọba. Ó jọba. Jésù ti jọba. Jésù ti jọba. Bàrá yé fẹ́, bàrá yé kọ̀. Jésù ti jọba. Jésù yìí, ìwọ ló lógo gíga. Jésù yìí, ìwọ ló lógo pípé. Jésù yìí, ìwọ ló lógo jùlọ, Jésù yìí o. Jésù yìí o. Jésù, Jésù. Jésù yìí o. Ìwọ ló lógo gíga. Ìwọ ló lógo gíga. Ìwọ ló lógo jùlọ. Ọlọ́run mímọ́, Ọlọ́run mímọ́, Ọlọ́run mímọ́, Ọlọ́run funfun. Ọlọ́run bàbá, Ọlọ́run ẹ̀ka. Ó ní funfun, ó ní ìwà funfun. Èdùmàrè rere la ó máa pè é. Ó fi yìn sọ́wọ́ ọmọ rẹ̀ òsì. Bọ́ọ̀lù sọ́wọ́ ọmọ rẹ̀ ọ̀tún pé Jésù yìí. Jésù yìí. Jésù yìí. Jésù yìí. Ìwọ ló lógo gíga. Ìwọ ló lógo jùlọ.
Ọba aláàánú, olóore ọ̀fẹ́ jùlọ. A dúpẹ́ lọ́wọ́ rẹ, Jehovah aláyọ̀, a yìn ọ́ lógo. A dúpẹ́ Ìdílé wà láàyè, wọ́n wà láyé. A dúpẹ́ gbogbo àwọn ọmọ tí bàbá fi sílẹ̀, àwa kankan tì nínú wọn. Olúwa, wọ́n gbẹ̀yìn bàbá náà, a dúpẹ́, Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run àgbáyé, Ọlọ́run Mósè Orímọládé, a dúpẹ́ lọ́wọ́ rẹ, a dá ọjọ́ ọjọ́ pé ohun tí ń ba ọjọ́ ìní jẹ́ òjò ṣẹlẹ̀. Èwo la tún kàn yín, òjò ṣẹlẹ̀ láàrin ìdílé náà, láàrin agbo Ọlọ́run, a dúpẹ́, Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run ìyanu, Ọlọ́run alágbára, níwájú gbogbo ẹni tí a ó wólẹ̀ níwájú rẹ̀ lọ́jọ́ kẹyìn. Àwa yìn ọ́, a dúpẹ́ pé àwọn bàbá náà wọ́n mọ̀ yín kí wọ́n tó kọjá lọ. Olúwa gba ọpẹ́ wa. A lè gbàdúrà fẹ́ni tó ti lọ. Ọ̀rọ̀ mímọ́ sọ fún wa pé iṣẹ́ wa ó máa tọ̀ wá lẹ́yìn. Èmi wá bẹ̀ ọ́, Ọlọ́run àgbáyé, ìpéǹpéjú kan náà ti ń wọ ayé àti ọ̀run. Àwọn ohun rere ọmọ, ìyàwó, ẹbí àti ará tí wọ́n fi sílẹ̀, ẹlẹ́dàá ọ̀run ayé máa tọ́jú wọn. Bàbá, mo bẹ̀ ọ́, ìwọ ni tí kì í sùn tí kì í tòògbé, Olúwa máa tọ́jú wọn. Ìbùkún rẹ tí wọ́n ó fi lo ayé wọn àti ààbò tó dájú tọkàn wọn ó fi balẹ̀ tí ìjì ayé ò fi ní gbé ẹnikẹ́ni lọ, Olúwa fi dá wọn lọ́lá. Èmi wá bẹ̀ ọ́, Olúwa jẹ́ kí ọpẹ́ wọn níwájú rẹ ní wákàtí, Olúwa jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà. Gbogbo ṣíṣe tó tún kù síwájú, abániṣe ni Ọlọ́run wa. Atẹ̀lé ni má padà lọ́lọ́run táwa ń sìn. Yóò tẹ̀lé yín, kò ní padà lẹ́yìn yín. Aláṣepé ni Ọlọ́run, àṣepé ni ó bá yín ṣe é. Ojú ò ní tì yín o. Mo bẹ̀ Ọlọ́run nítorí yín ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́. Olúwa ó di gbogbo yín mú. Ṣíṣe ti ìyàwó tó tún wà níwájú, Ọlọ́run àgbáyé, a fi ìrìn àjò náà fi lé ọ lọ́wọ́, nítorí igbá tá fi lé ọ lọ́wọ́ kì í fàya o, àwò tá sì fi lé ọ lọ́wọ́ kì í bọ́fọ́. Ní àṣẹ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, àwọn ọ̀run ó dúró tì yín lọ́jọ́ náà. Ohun tí ń ba ọjọ́ jẹ́ ò ní ṣẹlẹ̀. Ògo Ọlọ́run àti agbára Ọlọ́run àti ìbùkún tẹ́ ó fi ṣe tí ó fún mú iyì àti ògo bá orúkọ Olúwa, Olúwa ó sọ̀ ọ́ kalẹ̀ fún yín. Wá bẹ̀ Ọlọ́run nítorí yín lónìí, gbogbo ọ̀rẹ́ ojúlùmọ̀ tó wá síbi àṣeyẹ òní, ní orúkọ Jésù, ìpadà lọ sílé yín, ayọ̀lẹ́ ó wọlé. Ẹ ní délé kú, ẹ ní délé dọ̀fọ̀. Bí ó ṣe bá wọn lọ sírú báyìí àti eléyìí wá ṣẹlẹ̀ kò ní jẹ́ ìpín yín. Mo bẹ̀ Ọlọ́run nítorí yín àti nítorí gbogbo agbo, ọjọ́ ó jìnnà síra. Eléyìí tẹ́ ṣe yìí yóò jẹ́ ìtẹ́wọ́gbà. Bẹ́ẹ̀ ni ó rí, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣe hallelujah. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ẹ yin Jésù lógo.
Ẹ jọ̀ọ́, ẹ bá dúró àwọn Ìjẹ̀bú ní àwọn dà, where is our presentation?
I'm here. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus. Hallelujah. On behalf of the families of Senbanjo and the church, Okegbala, we want to thank you for coming to grace this occasion. On behalf of Ijebu Association of America, Washington, D.C., DMV, my name is Mrs. Bolanle Opanuga. I am the current vice president.
So on behalf of Ijebu Association, we already wrote the check and gave it to the celebrants. We commiserate with you that as you are going to Lagos, Nigeria, to bury our dearest uncle, may the Lord go with you and come back with you. Ọlọ́run náà ní ṣe ikú náà ní àkúfà ní agbára Ọlọ́run ní orúkọ Jésù. So on behalf of Ijebu Association, we wọ́n fẹ́ kí n sọ̀jẹ̀bú, mo lè sọ̀jẹ̀bú, èsì tìjú nú rẹ̀. On behalf of Ìjẹ̀bú, dédé àwọn ọmọ ẹgbẹ́ Ìjẹ̀bú Association DMV, a fún ẹni check gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe láàrin ẹni nínú ẹgbẹ́ ẹni kí a bá ní irun ayọ̀ láti ṣe àti ní ìdàkejì náà. So, we want to thank God for giving us the opportunity of coming. Thank you, Lord. And also on behalf of Queen Esther Band of Okegbala, where are my queens? Please, can we rise up for recognition? Where are my queens? Give my queens a big round of applause. I wear so many hats. I'm the president of this very good band filled with matured women and aunties. So we also presented you with a check as we normally do according to our bylaw of the band. So we thank you for your support in the band. And we also pray God will go with you and come with you in Jesus' name. Amen. Thank you very much. And thank you all for coming. I recognize everybody from Ijebu Association. Thank you so much. God will continue to bless you, and we shall continue to increase in Jesus Christ's name we are praying. Amen. Thank you very much.
Ẹ jẹ́ kó anoint yín so that the journey, God will bless you.
And the children too.
Yes.
Yes, good people, this came from the altar. While the anointing is going on, on behalf of the little lad I talked about, Brother Dijiagara, if you must come to the memorial service, please, the family requests that there must not be any black garment. They are celebrating their son, brother, fiancé, you know, friends. Do not come with black if you come. When you come, the service of song, you must wear white if you can come, or any color, but white is preferable for the service of song. No black. And for the funeral, blue, no black. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Thank you very much. Baba, any other message? You want to say something, Baba? Baba? Is it well with us? Baba said it's well with us.
Bàbá mi tòróró fún Alhaji Kamoru Prophet. Wọ́n wà bẹ́ẹ̀ yẹn, bá mi fòróró double anointing ní kẹ́ẹ̀fún. Next time tá a bá ṣe.
Now you can do your vote of thanks.
Praise God. Ìgbà gbogbo ká máa fi ìdúpẹ́ yìn Olúwa. So let's praise God with a loud voice. Praise God. Praise the Lord. Praise the Lord. I want to thank everybody, you know, individually. I want to thank you. I don't know everybody's name. I want to thank the church. You guys have been wonderful, nothing short of that, for everything.
For always comforting my mom, making her feel happy, despite we live like in New York and Maryland. Baltimore is far sometimes coming down here. But she's always excited to be here, always wants to be here. She loves rejoicing here. So I want to thank you again, the church member, the band, the choir, the pastor, everybody. Thank you so much. May the work of God never cease in here. May the joy of God, the love, the happiness never cease in this house. May we not celebrate this kind of celebration in nearest time. So I want to say thank you to Ijebu community too, the band, the ladies, the wonderful band back there, the choir, sorry, I'm saying band, the choir, please accept my apology. The choir, you guys have been wonderful. I really appreciate it. I've been uplifted. I've been uplifted. Once again, Daddy was a man that loves to celebrate God. Again, integrity was one of his things. He likes to make sure we have good integrity, whatever we're doing. So I want to leave that with everybody that whatever you do, let your integrity speak for itself. However you carry yourself, wherever you go, whoever you talk to, at your working place, at your community, just try to have a good integrity and let it exhibit the life of God and the Spirit of God in us. Yeah. Thank you, everybody. Today's Wednesday. I know it's so hard to come out like this. I want to use this again to say thank you to your family at home. May the good Lord guide you back home, protect you, and keep you to come back here and celebrate Sunday. Ẹ ṣé gan, mo dúpẹ́.
For closing prayer, Mommy Hasbro, she's still
Father, in the mighty name of Jesus. Amen. By the power in the blood of Jesus. Father, we thank you. Thank you, Lord. We bless your holy name because you have been so good to this family. We thank you for being in this service. We thank you for what you are doing. We thank you for what you're about to do. We thank you because you're omnipotent, you're omniscient, you are forever, and you are our God. You are one in one. You are all in all. Glory be to your name, O Lord. Glory be to your name, O Lord. Father, we are soaking everyone in the blood of Jesus. We are soaking everyone here in the blood of Jesus. As we are going to go to our different homes, Father, Lord, continue to watch us in the mighty name of Jesus. As your children are going to continue in this journey, Father, Lord, be ahead of them. Everything that they're going to need, Father, Lord, you are the supplier of all. We know there is nothing that is impossible for you to do. Father, Lord, surprise your children. In the mighty name of Jesus, show up. Father, mighty name of Jesus, show up. In the way they will never expect, Father, Lord, perform your wonders. Let us be able to glorify your name. In Jesus' name I prayed.
O God of seal, seal the prayers of us. Let it be from heaven above. In Jesus' mighty name we pray.
Amen. Amen.
Mighty and most merciful Father, Father, we thank you. We thank you. We give you glory and honor for your presence among us. Now dismiss us, O Lord, with your loving kindness. And let our brother, our father, our husband rest in your bosom eternally. And with this grace you have given to us, I say unto you all, may the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of Holy Spirit rest upon you all now and forevermore.
Hallelujah. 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 Hosanna. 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 Iye. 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 Ẹ̀yin Olúwa lógo.